Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Òjò rọ̀kọ̀rọ̀kọ̀ ìdá ẹyẹlé fìdí kalẹ̀, òun fọ́nù lásán bá ń sá. Ìkòkò àmùtólómi nínú níṣẹ́ ló fìdí kalẹ̀ tó ń woṣẹ́ ajere. Àṣé tójò bá dá lógún ọdún o, kájèrè wọnú odò, kájèrè wọnú odò, kó wọnú ọ̀sà, kó wọnú òkun bọ̀, kò lè lómi nínú pẹ́rẹ́. Ah, Barrister ti gbàgbé orin yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time o. Mo kàn ní kí n wá béèrè lọ́wọ́ èmi àti yín ni pé ṣé àwọn tí wọ́n ń jẹ́ Nigerians, ṣé wọ́n ṣì wà nínú Nàìjíríà? Ṣé àwọn tí wọ́n wá jẹ́ olórí Nàìjíríà, ṣé wọ́n sì mọ̀ pé àwọn kan wà tí wọ́n ń jẹ́ Nigerians? Àwọn wo ni Nàìjíríà? Àwọn wo ni Nigerians? Mo kàn ní kí n wá bi ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ̀ tí sùn ní o. Happy new month o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ́, kú dédé àsìkò yìí o. Lóòótọ́ ni wọ́n sọ fún wa wípé democracy, thank you, is the government of the people, by the people and for the people. Bóyá àwa la gbàgbé láti béèrè lọ́wọ́ àwọn tí wọ́n sọ definition yẹn fún wa wípé who are the people? If the definition of democracy is the government of the people, by the people and for the people, now let's ask ourselves, who are the people that Nigeria democracy is for? Àwọn wo ni wọ́n ní democracy Nàìjíríà? Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tó bá bá yín, tó pé lọ́dọ̀ tiwa àwa ṣẹ̀ṣẹ̀ ọjọ́ ò tí ì lọ, but àwọn kan ti sùn. Tó kẹ́kẹ́ gbọ́dọ̀ bá jí láàárọ̀ kán jí bá fídíò yìí. Who are the people that owns democracy in Nigeria? Ẹ jẹ́ ká ti ibi ìṣáná kíyèsí oògùn èmi àti yín lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Edo, Uromi, Edo State, pẹ̀lú àwọn Fúlàní, ní rate tí àwọn Fúlàní wá fi ń jáde nísìnyí. Even Kano State governor, ó ní àwọn tí wọ́n bá àwọn ará Uromi, ó ní kí wọ́n kó wọn jáde ní gbangba, ní kí wọ́n ti ṣe ìdájọ́ fún wọn. Ìjọ wo ni àwọn ará Uromi tí wọ́n ti ń pariwo pé wọ́n ń pa àwọn governor kankan ní South West ò lè gbin pínpín? Edo State governor, Governor Monday, bóyá ọpọlọpọlọ àbí ọpọlọgbọlọ àbí kí lórúkọ tiẹ̀, ó ti kó àwọn ọmọ ẹ̀. Edo State governor Monday ọpọlọgbọlọ àbí kí lórúkọ ẹ̀, ó ti kó àwọn ọmọ ẹ̀, bí Ọ̀pẹ́bọlò àbí kí lórúkọ ẹ̀, ó ti kó àwọn ọmọ ẹ̀ fún wọn ní Àbújá. Àwọn tí wọ́n sọ pé wọ́n dáná sun àwọn èèyàn, àwọn Fúlàní ní Àbújá, ní kí lórúkọ ẹ̀, ní Uromi, DSS, SSS, BBC, RRS, gbogbo wọn, wọ́n ti wá kó àwọn ọmọ Edo State, wọ́n ti kó wọn lọ. Yes, we are all not supporting jungle justice, but I am here to ask gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àwọn àgbẹ̀ tí Fúlàní lọ ká mọ́nú oko tí wọ́n pa, irú justice wo làwọn Fúlàní ṣe fún àwọn àgbẹ̀ yẹn? We need to know. Àwọn àgbẹ̀ tí àwọn Fúlàní lọ bá nínú oko tí àwọn Fúlàní pa, irú justice wo ni àwọn Fúlàní ṣe fún àwọn àgbẹ̀ yẹn? Ìgàngán tí wọ́n wọ̀ tí wọ́n pààyàn rẹpẹtẹ, Irú justice wo ni wọ́n ṣe fún wọn ní Gàngán? Àwọn tí wọ́n jí gbé, tí wọ́n gba owó lọ́wọ́ wọn, tó gba owó tanràn, tí wọ́n tún pa, ṣé jungle justice náà nìyẹn ni, àbí irú justice wo? Ṣé kíní, oh, it keep bothering me. Governor Monday, kí ló porúkọ rẹ̀? Ó wá ní ẹnu, ó ní àwọn Fúlàní, àwọn North, ó láwọn ni wọ́n yá òun lówó. Oh my God. Ah! Now I understand wípé ẹni tí Ṣàngó bá, igi tí Ṣàngó bá pa, àpagbé ni. Anybody tó bá wù kí wọ́n pa Nàìjíríà yẹn, káwọn ajínigbé pa o, àpagbé ni. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, because if ẹ̀hún wọ́n pa wọ́n, àwọn kílókè, àwọn ará Ẹdó, wọ́n ti ń pe dry, wọ́n ti ń pe governor wọn láti jọ governor àwọn o, wọ́n pa àwọn o, wọ́n pa àwọn o. Governor dákẹ́ ní pẹ́ẹ́, governor wọn ò sọ anything. Now the system has failed everybody in Nigeria. They now take law into their hands because they feel disappointed nínú Nigeria. They now take law to their hands. The same way tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n fi fa Sunday ọmọ Adéyẹmọ kalẹ̀, bí wọ́n ṣe fa Ìgbòho Òòṣà kalẹ̀ wípé ẹ máa mú lọ, tẹ́ bá lè pa, ẹ lọ pa, ẹ lọ pa dànù tẹ́ bá lè pa. Mo believe pé that same way ni Sunday ọpọlọpọlọ, àbí kí lórúkọ orúkọ lórí àwọn, kí lórúkọ ẹ̀, mo believe pé ohun tóun náà ṣe nìyẹn. But why tó pé gbogbo àwọn olórí wa ní Nàìjíríà, wọ́n prefer láti gbé any one of us kalẹ̀? Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, mo kò gbẹ tẹ̀ ń kí mi. I am just asking a question o. Now, àwọn ọmọ Ẹdó nísìn, wọ́n ti kó wọn lọ. Even governor of Edo, ó lọ sí Kánò, ó lọ ń sunkún. Democracy is for the people. It's a government of the people, for the people and the people. Now, who are the people? Who are those that Nigeria democracy is working for? Kí ni yẹn? Ó ń rìn lórí mi, ó ń bother mi. Those that were campaigning for you 2 years ago. Ẹ Aṣíwájú ni ẹ dìbò fún o, Tinubu ni. They were campaigning for APC then, you were following them. Now they are still on the internet campaigning for PDP. Wọ́n fi yín ṣe test run. And when PDP gets there, táwọn náà bá ṣe dáadáa, they will still campaign for LP. But wọ́n ní time is precious. Ọdún 4 àbọ̀dún 8 tẹ waste ní ọ̀dọ̀ APC, ṣe ẹ máa lè join ẹ̀ mọ́ ọjọ́ orí yín? Tí PDP náà bá débẹ̀, tó máa lọ́dún 8. My question again. Democracy. What is the definition of democracy? And who are the people that democracy is working for? Ẹ tó bá wà lórí YouTube mi, I play a video. Ah, mi lè play lórí Facebook ni. Torí Facebook, wèrè wọn, wèrè ń ṣe orí wọn. Ó wà lórí YouTube mi. I play a video of woman kan. Ó ní ó lo hijab. Ó ní wọ́n jí òun gbé, wọ́n bá òun sùn. If you're on my YouTube channel, Yorubawuyi, and you have seen it, you have watched it, please put it in the comment section.
Woman yẹn ni wọ́n gbé òun, wọ́n bá òun sùn. Ó ti wà lamẹ́ríkà ń sìn o. Ó sá wá sí Amẹ́ríkà, ó lóun sá wá sí Amẹ́ríkà ni. Níbi tó bá sùn dé, ó ní àpá bíbá sùn sì wà ní itan òun. Because when we talk, I have good Muslim brothers and sisters, good Muslim fathers and mothers. Unlike àwọn wèrè tó wà lórí íńtánẹ́ẹ̀tì, àwọn ọmọ Fúlàní tí wọ́n fi ẹ̀sìn kó àwọn èèyàn mi ní ẹrú ọpọlọ. I have many good Muslims ní Amẹ́ríkà bíbí bẹ́ẹ̀ tó pa Amẹ́ríkà ní òfin làwọn èèyàn ṣe jẹ́ good Muslims, good Christians, good oníṣẹ̀ṣe. Woman yẹn ni wọ́n bá òun sùn. I don't know if I can get her here. Mo lè má lè fún ní sand lọ títí torí ẹ̀yin tẹ́ bá tí torí péjì mi, àwọn ọbúṣì làámù, àwọn náà ni wọ́n record, ni wọ́n report page Facebook ẹ̀ lébi pé many of the informations orí YouTube dẹ̀ ni mo lọ ń gbé sí nísìn. Yẹ kí n wò torí àwọn èèyàn mi tó wà Nàìjíríà, torí owó data àánú wọn máa ń ṣe mí ni. I don't know, and they need this information. Let me see if I can have it here. Okay. Ìyá ẹ̀ ni ó ní wọ́n bá òun sùn. God bless you. You have watched it. You saw the video. Thank you. Wọ́n bá sùn kó tó lè jáde. Ẹni tá à ń sọ yóò kì í ṣọmọ kékeré o, pẹ̀lú ìjáàbù lórí. Ẹni tẹ́ ti wò ó, ẹ ṣe á dáa fún yín. God bless you. You are wonderful too. Ẹ̀yin tẹ́ ti wo kíní ẹ̀ lórí péjì mi, ẹ bá mi ṣàlàyé fún àwọn tí wọn ò tí ì wò ó, àgàgà àwọn èèyàn wa tó wà ní kí lorúkọ ẹ̀, tó wà ní Nàìjíríà. Ojú obìnrin náà ní òun ló lo ìjáàbù blue yẹn. Ẹ má dáhùn o. Kí ló fi kí ó ní obìnrin yẹn ní ẹ ti pàgbàlagbà ni. Did you see her there? Ṣe rí níbẹ̀ yẹn? Má bínú torí Ọlọ́run pé mò ń yíwọ́ káàkiri. Òun ló lo ìjáàbù blue. Òkè, jẹ́ kí n sún báyìí. Òun ló lo ìjáàbù blue yẹn. Ṣe ti rí? Ẹ ti rí dáadáa. Òun ló lo ìjáàbù blue yẹn. God bless you. Ẹ pé mi máa pariwo, ẹ bá wa power tap, ẹ bá wa tẹ thumb up, ẹ bá wa ṣe kinní kan. Ó ká mi lára ní o, ká mi lára ní o. I keep on asking myself. Let's listen to her.
Idan abu yana kama da yawmal qiyama, Allah, ina gana gan shi when I was in captivity. I saw that. I saw horror. I still have nightmares, bad nightmares, sai an riƙe ni har yau har gobe akan horrors ɗin da na gani.
The woman is grandma. Oh, God bless you. Ó nígbà tí wọ́n gbé òun, òun rí ọ̀rọ̀ nígbà tóun wà lọ́wọ́ wọn. Oh my God. See, ẹni tó bá lágbára, tí ò bá lẹ́mìí, ẹ má lọ wo fídíò lórí YouTube mi o. Ìwọ tẹ̀mí ẹ ò bá gbé, especially àwọn tá a jẹ́ obìnrin tàbí ọkùnrin tó ní ìyá, tó ní sister, tó ní niece tàbí tó bí ọmọ obìnrin, torí ẹ lè sunkún lórí show yẹn. Mo wà carried away, mo wà carried away lórí show yẹn. Mo wà carried, omi fẹ́ máa bọ́ lójú mi. Show tí mo record ní, kì í ṣe live show. Ó ti sá wá sí Amẹ́ríkà, ń sí Amẹ́ríkà ló wà bẹ̀tẹ̀. Ó sun ẹkún kan níbẹ̀ yẹn. Ẹ mọ àwọn téèyàn ẹkún téèyàn máa sun tó máa jọra ẹ̀ mọ́lẹ̀ bí ẹni wípé kó ní agbára kan kó fi jà padà. Èmi àti yín mọ̀ pé obìnrin ò kí tí ó bá fi tipátipá bá obìnrin sùn, inú obìnrin ò ní dùn tó nítọ̀hún láyéláyé. Ẹ wá bá mi bí obìnrin yìí pé ẹ béèrè lọ́wọ́ ara yín àti ẹ̀ lè bí wípé èèyàn mélòó ló máa jẹ́ tó bá sùn tó fi ń dùn ún láti ìgbà yẹn, láti ìgbà yẹn di sí, ó sì ń dùn, ó sì ń sun ẹkún. If care is not taken, she will live with this trauma.
Títí di ìgbẹ̀yìn ayé ẹ̀. You was crying when you watch it. Oh, ọkùnrin, see, a man said, mo ti pin ẹ̀ sórí TikTok. Ọkùnrin kùnrin náà sọ, wọ́n ní, "I was crying when I watched the video on your YouTube." Ẹgbẹ́ mi náà ti sunkún. Kí ló yẹ sọ̀rọ̀, mo ti kọ́ sunkún sára.
Akan horrors ɗin da na gani. That's why I left Nigeria. That's why I'm here. But wallahi tallahi, if you have not been through what we've been through, a lot of us that have been in captivity and been raped multiple times by terrorists, you would not know. You would not
Ẹ má bínú. Ice cream tí mo mú tó fẹ́ fún mi ní kinní. She was bitter. God bless you. Ah, ìlú mi lélẹ̀. Fún mi ní tissue. Sí ọ̀kan lọ́wọ́ mi náà bẹ̀ tù. Fún mi ní wipes. Wipes ni kò fún mi. Má wulẹ̀ fún mi tissue. She was bitter. Happy new month, mo kí yín. Dúró bẹ́ẹ̀, má wá síbi kan yọ́yọ́ kan fún mi. Ẹ má bínú torí Ọlọ́run. Thank you, my love.
Know the pain. You will not know the
Ah, ẹ má bínú, mo mọ̀ pé mo sọ̀rọ̀ ẹ̀kọ́ dùn.
No one. No one. I saw horror. I still have nightmares, bad nightmares. Sai an riƙe ni har yau har gobe akan horrors ɗin da na gani. Akan horrors ɗin da na gani. That's why I left Nigeria. That's why I'm here. But wallahi tallahi, if you have not been through what we've been through, a lot of us that have been in captivity and been raped multiple times by terrorists, you would not know. You would not know the pain.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń wo show yìí, torí òyìnbó tí ó máa yẹn ń sọ, ẹ bá wa power tap, ẹ bá wa máa kọ comment, ẹ máa bá wa tẹ F1, ẹ máa bá wa tẹ comment, so wọn ò ní gbé show yìí wálẹ̀. Even me, I don't even know how I am feeling right now. Democracy is the government of the people, for the people, by the people. Who are the people? I purposely play this torí àwọn ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá kan, not gba wa Yorùbá lágọ̀ tẹ́ believe pé obìnrin tó ń jẹ́ Yorùbá wù ìyẹn, ó yẹ ti ṣìláàmù ni, kò like ṣìláàmù ni, kò kàn fẹ́ ṣìláàmù ni. Sórí, even in America, she still put on her hijab. Àbí kí lẹ rí lórí ẹ̀yìn? Kí ni ló fún ní makeup, ló fún ní lipstick? Kò sí lipstick lẹ́nu ẹ o. TikTok ló fún ní lipstick lẹ́yìn tẹ́ ń wò lórí TikTok. Kí lẹ rí lórí ẹ̀? Ẹ jẹ́ kí n bí àkíndé ó ní blue yìí, blue tó déjàbù blue yìí. Ẹ tó wà lórí TikTok, ẹ tó wà lórí YouTube náà, ẹ ti máa rí dáadáa. Ẹ tó wà lórí YouTube, ẹ ti máa rí dáadáa. Those on YouTube will have seen it because I posted this this morning sórí YouTube.
You will not know the agony. Nobody stood. Nobody believed me. Nobody said anything. Nobody helped me. No one. No one. And that's what's happening right now to our children. That's what's happening right now to our children. They're being killed.
Even those that are in tí wọ́n interview ẹ̀, ẹni tó interview ẹ̀ gan ti sunkún yó. Who is next? Mi lè play ẹ̀tàn because àwọn ọ̀rọ̀ tó kù tó ń sọ, ẹkún yẹn ti pọ̀ jù. Mi dẹ̀ fẹ́ kán gbé sòmí wálẹ̀. Kí bá wa kọ comment, kí wọ́n bá wa power tap, tẹ thumb up kíní kan, tẹ bá kọ comment tó da làwọn tó wà nídìí kíní kan, bóyá kọ̀ǹpútà àwọn máa fi mọ̀ wípé show yìí kò kí ń ṣe wípé àfi ń ṣe nǹkan kan tí ò dáa. Torí tí wọ́n bá ń lọ báyìí, wọ́n lè gbé wálẹ̀. God have mercy on this woman. Ẹ bá mi ṣàdúrà fóbìnrin. Please, if either you are a Muslim, you are a Christian, you are oníṣẹ̀ṣe, or you don't even believe in anything, please pray for this woman. Please, please, please. The agony in her heart, kó lóun Elédùmarè kó bá wipe away, kó má wàá fi irú ẹ̀ kan èmi àti yín àti gbogbo ìdílé wa.
Purposely mo fi play fídíò woman yìí. Sọ pé àwọn Muslim caucus.